So bó ṣe gbéra, bó ṣe gbọ́, bó ṣe lọ nìyẹn. Òun gbogbo time tó fi sọ pé wọ́n ralẹ̀, wọ́n kọ́lé fún un, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, gbogbo time gbà yẹn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa gather funds fún. Eventually, wọ́n ṣe wá débẹ̀, gbogbo owó tó wá ń raise fún wọn by that time, kò sọ̀rọ̀ hospital mọ́. Bóyá miracle ló fi wọ́n á wo ìyá àbèjì ọmọ aráyé lè sàn, mi ò mọ̀ ọ́, but kò sọ̀rọ̀ hospital mọ́. Ìgbà tó wá débẹ̀, èmi dẹ̀ ti gbálé, mo ti gbálé sí Ìkòròdú ńgbà yẹn, mo ti gbálé sí Ìkòròdú fún wọn, mo ti gba shop.
Ó ti ṣẹlẹ̀ o, Folúkẹ́ Dáramọ́lá ó ti dá sí ọ̀rọ̀ arákùnrin tí a mọ̀ sí Pásítọ̀ Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ tó ń lọ lórí bí ó ṣe fipá bá èèyàn lò pọ̀ àti wípé wọ́n ní ó tún gbowó lọ́wọ́ àwọn tí ó ń solicit fún ní online. Àwọn ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ nìyí tí Folúkẹ́ Dáramọ́lá ó fi jáde o lórí live Akeem. Ayé èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Folúkẹ́ Dáramọ́lá sọ.
Ọ̀rẹ́ mi kan, mo ti organize márúwá fún wọn. So márúwá yìí, mo sọ pé bóyá lady yẹn máa fi ṣiṣẹ́, kí màmá wà ní shop, kọ́ dẹ̀ máa gbé bẹ́ẹ̀, at least wọ́n á máa rí àwọn other colleagues wọn ní Ìkòròdú, ṣóyẹ. So mo pe at least wọ́n máa máa ríra wọn. Gbogbo àwọn ọ̀rẹ́ mi Doyin Amadu, ó máa organize event fún àwọn àgbàlagbà actors yẹn. So bọ́n ṣe wá decide pé gbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń drag mi lórí social media wípé kí ló dé tí mo ṣe máa sọ pé kí ìyá àbèjì, mo ní pé I want her to be going to the hospital, I don't want her to be in the bush. Bí ó ṣe di ronto nìyẹn. Ìgbà tó dẹ̀ drag mi títí títí, that affected my foundation, it affected everything, because ó kàn lọ fún mi ní baba ńlá bad image ni. Mo kàn ra recall back into my shell.
Network.
Tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí wò wọ́n, ìgbà tó bẹ̀rẹ̀ sí di last year àbí 2 years ago, bí ìyá ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ń pè mí nìyẹn pé things are not going well, ebi ń pa àwọn bla bla. Mo ní àá báwo lẹ ṣe máa sọ pé ẹ́?
Power tap your screen. No, mo ní kọ́ power tap ni, mo ń gbọ́ yín mọ̀.
Ẹhẹ́n, so màmá ìyá ìbejì ọmọ ayé ló wá pè mí pé ebi ń pa àwọn kìnnì kan kìnnì ní àá, màámi, ebi ń pa yín, ṣèbí ibi tẹ́ ẹ tọ́ sọ pé ọkọ lé fún yín, ṣé wọn ò fún yín ní oúnjẹ, wọn ò fún yín lówó ń bẹ̀ ni? Ó wá ní ó ti pẹ́, ó ní ó ti tó early last year, that was 2 years ago ni mò ń sọ yìí o, pé ó ti tó early 2, 3 years ago àbí 2 years ago ní wá sọ́dọ̀ àwọn last, wípé kò fún àwọn ní owó, kò support àwọn, kò ṣe anything. Mo ṣáà sọ̀rọ̀ sí wọn gan tí màmá ẹ̀ bẹ̀rẹ̀ sí í sunkún, èmi náà ṣáà ń sunkún because ó dùn mí gan, because of the fact pé mo ti ń rè wọ́n látọjọ́ yìí. I see her like my mother, the same way I took care of bàbá àgbákò náà ni mo ṣe tọ́jú wọn. So mo wá ní kò sí wàhálà. So after that, whatever I have in a small way, kò ń ṣe àwọn nìkan ni máa ń fún lówó, you understand? I just give them from my own personal pocket. So ìgbà tó wá di ìgbà tọ́rọ̀ Muyideen ìṣẹ̀lẹ̀ náà, mo tún pe màmá, mo ní, "Mummy, kí ló ń ṣẹlẹ̀?" Wọ́n tún wọ́n sọ fún mi pé ẹ kíní kan kíní kan, bọ̀bọ́ yẹn ó ti kúrò ní pé ó ìgbà kò tí kúrò báyìí gbà yẹn, wípé kò sí nǹkan kan táwọn máa jẹ. Máa ní pé báwo ló ti máa kúrò bẹ́ẹ̀ gbà yẹn ni ọmọ wa sọ fún mi pé wọn ò tiẹ̀ fún àwọn ní support kankan mọ́. Mọ́tò tọ́nà rà fún wọn, kò ń ṣorúkọ wọn náà fi rà á. Ilé wọn ò tí gba ìwé ilé wọn lókè ni màmá bá màmá sọ̀rọ̀. Gbàtí má bá màmá sọ̀rọ̀ ni màmá sọ pé ah, pé tá a bá ṣọ́ra wípé lady ó máa lọ pa màmá ẹ̀, ó máa lọ pa ẹ́ sí ibẹ̀ yẹn o, wípé ká try ká lè gbalé fún wọn sí ìgboro, ká dẹ̀ lè help wọn and to get better